Igbákejì gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Excellency náà wà bí ọ̀ṣẹ́ ìdí báyìí ní gbogbo wa, kí gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan tó wà bí wọ́n ṣeun akó àgbérò. Kábíyèsí Ọ̀nìṣà ti sọ pé ìmọ̀ tí ń wọ̀lú, ìmọ̀ ti wọ̀lú, ìṣọ̀ ń wọ̀lú ti wọ̀. Ó ti wọ̀lú gidi gan-an ní adẹ̀ láti wá bá a ṣe fẹ́ lé kúrò. Inú dùn pé kábíyèsí Òṣèmàwé wọ́n sọ fún wa ń pa lára ohun tí wọ́n ṣe ní agbègbè wọn nígbà tí àwọn ọmọkọ́mọ fẹ́ máa dà wọ́n rú ní ilẹ̀ Oǹdó. A sọ lára ohun táwọn náà ṣe lábẹ́òkúta bí torí kò ṣe dáṣe o. Àwọn olóṣèlú ni wọ́n di agbára mú ní òkè. Wọ́n àwọn ọba aládé, Ọlọ́run fún wa ní àṣẹ, àdẹ́gbọ́dọ̀ lò ó. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí aráàlú, kò sẹ́ni tó máa lọ bájọba o. Àwa tó máa bá ní, àwọn dẹ̀ ní a mọ bí bàtà ti ń ta àwọn èèyàn wa lẹ́sẹ̀. Tó jẹ́ pé ọrùn wa níṣẹ́ wà o, àwa dẹ̀ ní láti ṣe. Tá a bá fi dá àwọn olóṣèlú, ara wa jẹ́ ni o. Wọ́n lọ fi àgbà. Wọ́n lè lọ́dún 4, ọdún 8 ń bẹ̀, bí wọ́n bá lọ, ó tán nìyẹn. Àwa la wà ń bẹ̀. Tó jẹ́ pé bàtà yẹn ń ta lẹ́sẹ̀ gbogbo. Wọ́n sọ lára ohun tí àwa ṣe ní bí oṣù bíi 3, 4 sẹ́yìn, nígbà tí wàhálà yẹn pọ̀ ní àwọn agbègbè kan lábẹ́òkúta. Inú dùn pé àwọn Àmọ̀tẹ́kùn wa wọ́n tì wá lẹ́yìn gan. Wọ́n wí pé a lè fi dọ́lọ́pàá nìkan o, a lè fi dá Àmọ̀tẹ́kùn nìkan. Pé àwa la ṣé ẹ rí, à ń sọ pé àwọn àjèjì, àwọn Fúlàní, àwọn bẹ́ẹ̀, àti kan mẹ́rọ, àmọ́ wọ́n ti darapọ̀ mọ́ wọn. Àwọn ọmọ wa, ẹja bára tó tọ̀rọ̀, àwọn ti darapọ̀ mọ́ wọn. Kí ni ó tá a ṣe? Ó pe gbogbo àwọn ọba tó wà lágbègbè, gbogbo àwọn baálẹ̀, àwọn DPO, police station bíi mélòó kan tó wà ní gbogbo agbègbè. Ó pe civil defence, ó pe àwọn NDLEA. Ọ̀rọ̀ ògùn olóró ṣe ara ẹ̀ náà ni wọ́n ti mọ ògùn olóró yẹn tán, nǹkan òjò lójúmọ́, wọ́n lè pẹ́ àwọn olórí kan àtàwọn ọmọkọ́mọ wọn yẹn. Ó pè wọ́n mọ́. Gbogbo agbófinró tá a lè kà gbogbo wọn sáàfin ẹ̀ wá o, wàhálà wà o, kí la máa ṣe sí i? Nígbà tí àwọn ọlọ́pàá, àwọn agbófinró, àwọn sóṣè lábẹ́òkúta, àwọn civil defence, gbogbo wọn, wọ́n sọ tẹnu wọn. Wọ́n á sọ fún gbogbo àwọn baálẹ̀ wa, gbà tó wà ńbẹ̀, àwọn community defence, CDA, àwọn CDC. Wọ́n ní ṣé ẹgbọ́n báyìí ní ìsìn pé ọrùn wa ní iṣẹ́ yìí wà. Àwọn gbé àwọn ìgbésẹ̀ kan, mi lè sọ àwọn ìgbésẹ̀ ní gbangba mi. Láàrẹ̀ ó jọmọ́ ohun tí kábíyèsí Òṣèmàwé sọ. Wọ́n tún gbé àwọn ìgbésẹ̀ mi. Àmọ́ ohun tá a ṣe ni wọ́n ń pè ní community policing. Ó ju state policing lọ, community policing. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ̀nyí, kódà kan tó jáde wọ́n ti darapọ̀ mọ́ wa. Àwọn aráàlú, àwọn àdúgbò wọ́n dẹ̀ mọ̀ wọ́n. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ti kó wọn láyà jẹ kí wọ́n lè sọ̀rọ̀ síta. Àmọ́ tí àwọn tí wọ́n mọ, tí wọ́n ní àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́, tó bá mọ̀ yìí pé àwọn ní olùgbèjà, pé táwọn bá sọ̀rọ̀ jáde, wọ́n á gbèjà wọn, ẹ̀mí àwọn dè sọ̀rọ̀ jáde, á dẹ̀ bá àwọn èèyàn burúkú wọ̀nyí mú. Mo yẹn bá ń sọ̀rọ̀ yìí, nígbà tó fi máa tó bí oṣù 2, a ti bẹ̀rẹ̀ sí ní àwọn ọmọdé wọ̀nyí kúrò nígbà ìgbà wa. Àti wá ń fẹ́, àti ń tàn ká lọ sí àwọn agbègbè ní ìsìn báyìí, bí ìjọba ìbílẹ̀ Ewékòró, bí ìjọba ìbílẹ̀ Ifọ̀, ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá. Ara ohun tá à ń ṣe ní Ẹ̀gbá Traditional Council báyìí láti rí pé a tàn ká. Tá a bá lè sọ wípé a lé wọn kúrò ní agbègbè kan, ilẹ̀ Yorùbá náà la ṣe lé wọn sí o. Ìpínlẹ̀ Ògùn máa wà o, ilẹ̀ Ẹ̀gbá nìkan mo ń sọ yìí o. Tó fi jẹ́ pé kò ṣeé dá ṣe. Tá a bá la lé wọn sẹ́yìn kó la ìgbè tí wọ́n gbóná ń bọ̀, bí kọ́ lọ ìpínlẹ̀ Ọ̀ṣun, kọ́ lọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ìṣẹ̀lẹ̀ kan. Nígbà tá a lé wọn kó lábẹ́kọ̀ọ́, nígbà tá a lé wọn kó yà, tá a lé wọn sí pálọ̀ ni o. Ẹ pé wàhálà kò tí ì lọ. Tó fi jẹ́ pé àwọn ọba aláyé òun láti bára jíròrò lórí báwo la ṣe fẹ́ ṣe láwọn àgbègbè, àwọn kí la lè fi Gbara wa mọ̀ràn kí àwọn náà ti ṣe àwọn iṣẹ́ wọ̀nyí lágbègbè wọn tó lè ti ṣe láṣeyọjú, tó ti rí èsì dáadáa. Àwọn bọ́lá lè kọ́ àwòkọ́ṣe dáadáa tá a lè gbára mọ̀.